Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ìròyìn ló ń dé sétí gbọ̀nyín láti ìkànnì Awíkonko TV lónìí, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2025. A kú oṣù tuntun, oṣù yìí á tù wá lára láṣẹ Èdùmàrè. Oṣù kẹwàá rèé, ire gbogbo á wá wa rí. Gbogbo ọmọ Nàìjíríà, a kú àyájọ́ òmìnira ọdún 75 orílẹ̀-èdè yìí. Òmìnira wa ò ní di omi ìnira fún wa lọ́lá Elédùà. Ọmọdásọ́lá Ìfúnníyì lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ọ̀rọ̀ ìkíni kú ayẹyẹ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ ló ti ní ọjọ́ ìnira ti dópin lórílẹ̀-èdè Nàìjíríà. Ó kí àwọn ọmọ Nàìjíríà kú ìrọ́jú àti ìgbárùkù ti ìjọba rẹ̀. Bẹ́ẹ̀ ló tún tọ́ka sí àwọn àṣeyọrí rẹ̀ látìgbà tí ìṣèjọba rẹ̀ ti bẹ̀rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde ìfòpin sí rúkèrúdò tó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ àwọn apọn epo rọ̀bì lórílẹ̀-èdè yìí, PENGASSAN àti Dangote. Olórí àwọn awakọ̀ NURTW kan ló ti fojú ba ilé-ẹjọ́ o látàrí ṣíṣekú pa ọlọ́kadà dispatch rider kan nípínlẹ̀ Èkó. Ohun tá ò jẹ là ń wá, kélédùà má jẹ́ ká pàdé ohun tí yóò jẹ wá. Èèmọ̀ lùpùtù pẹ́bẹ́ǹpẹ̀bẹ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Bàbá kan ẹni ọdún 43, 43 years, ló ti fún ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 14, 14 years, lóyún nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní láti ọdún 2026 lọ, àwọn obìnrin gbélépawó yóò máa sanwó orí lórí iṣẹ́ tí wọ́n ń ṣe. Ìjọba ní dandan lówó orí, ọ̀ranyàn láṣọ ìbora. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ọ̀rọ̀ ìkíni kú ayẹyẹ òmìnira ọdún 75 orílẹ̀-èdè Nàìjíríà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú wípé ọjọ́ ìnira orílẹ̀-èdè yìí ti dópin o. Ó ní gbogbo àlàkalẹ̀ ètò ìjọba òun ló ti ń so èso rere, tí ìrètí ọjọ́ ọ̀la rere sì ti ń fojú hàn dé fún orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ààrẹ Tinubu ní ìjọba òun ló ti tọ ipa ọ̀nà ọjọ́ ọ̀la rere orílẹ̀-èdè yìí dípò ìgbádùn ọjọ́ òní nìkan láti ìgbà tí òun ti wọ ọ́fíìsì di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lóṣù karùn-ún ọdún 2023. Ó ní gbogbo ọmọ Nàìjíríà ló sì ti ń rí àṣeyọrí tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tí ìjọba òun ti ṣe. Ó ní àtiṣẹ́ kọ́nà àti bọ́ sínú ìgbádùn, ìnira àná ó ti lànà fún ìrọ̀rùn òní. Mo kí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kú ìrọ́jú, ẹ kú àforítì, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ sì kú sísúgbà ìjọba mi. Màá túbọ̀ jára kún iṣẹ́ láti lè mú kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ ẹ jọrọ̀ orílẹ̀-èdè yìí àti láti wa ọkọ̀ orílẹ̀-èdè yìí dé èbúté àṣeyọrí. Nínú ọ̀rọ̀ ààrẹ ló ti tọ́ka sí àṣeyọrí 12 gbòógì èyí tí ìṣèjọba rẹ̀ ti ṣe láti ìgbà tó ti wọ ọ́fíìsì ní ọdún 2 àti oṣù 4 sẹ́yìn. Nínú ọ̀rọ̀ ààrẹ, òun ló ti tọ́ka sí ìdàgbàsókè lórí ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ìṣúná, ètò ọrọ̀ ajé, iṣẹ́ ọ̀gbìn, ohun amáyédẹrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ààrẹ ní ilé ẹ̀kọ́ ti pọ̀ sí i, ètò ẹ̀kọ́ ti rọrùn fáwọn ọmọ wa, a ti pèsè ètò ẹ̀yáwó ìrọ̀rùn fáwọn ọmọ wa láti kàwé. Ní ti ọrọ̀ ajé, ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ti rú gọ́gọ́ sí ju tàtẹ̀yìnwá lọ. Owó ìrànwọ́ tá a yọ lórí epo, a fi dínà ìwà àjẹbánu ni, tí a sì darí owó yìí sórí ohun tó nítumọ̀ tí yóò jẹ́ èrè fún gbogbo ọmọ Nàìjíríà. Ààrẹ ní gbogbo ipá láti sà láti rí i pé ètò ààbò tó gbópọn ó ti wà lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ la sì ti borí àwọn agbésùmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà ìbófinmu mìíràn tí àlàáfíà sì ti ń jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. A ò fi ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ ṣeré láti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fáwọn èèyàn orílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ là ń pèsè oríṣiríṣi ohun amáyédẹrùn. Ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fọkàn balẹ̀, dídùn lọ́sàn ìṣèjọba yìí yóò so. Bẹ́ẹ̀ ló tún rọ gbogbo ọmọ Nàìjíríà láti wà ní ìṣọ̀kan, kí wọ́n gbárùkù ti ìjọba, kí wọ́n ṣẹ̀tọ́ wọn lábẹ́ òfin, kí wọ́n sanwó orí, kí wọ́n gbé orílẹ̀-èdè yìí àti gbogbo ohun tó ń ti orílẹ̀-èdè yìí jáde lárugẹ.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pẹ̀tù sí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ ìpọnpọ Dangote àti àwọn ẹgbẹ́ apọn epo rọ̀bì lórílẹ̀-èdè yìí, Petroleum and Natural Gas Senior Staff Association (PENGASSAN), lẹ́yìn ìpàdé àsọyépọ̀ ọlọ́jọ́ 2. Nínú àtẹ̀jáde tó jáde lówùúrọ̀ yìí léyìí tí mínísítà fún ọ̀rọ̀ òṣìṣẹ́ Dr. Mohammed Maigari Dingyadi buwọ́lù, òun ló ti sọ pé aáwọ̀ náà ló ti níyanjú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àjọsọ ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti fi léde, lára ohun tí wọ́n forí ìkòkò sọ́ọ̀ọ́dúnrún rẹ̀ ni pé ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ lábẹ́ òfin ní ìṣọ̀kan, tí wọn ò sì gbọdọ̀ fi ẹ̀tọ́ yìí dun àwọn òṣìṣẹ́. Ìpàdé náà fẹnukò sí gbígba àwọn òṣìṣẹ́ tí wọ́n ti rọ̀ níṣẹ́ tẹ́lẹ̀ sí iṣẹ́ padà sí àwọn iléeṣẹ́ Dangote mìíràn láì sì mú àdínkù bá owó tí wọ́n ń gbà. Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ kankan ò gbọdọ̀ pàdánù ipò rẹ̀ nítorí aáwọ̀ tó wáyé láàrin Dangote àti PENGASSAN. Àwọn òṣìṣẹ́ PENGASSAN sì ti bẹ̀rẹ̀ ètò tó yẹ láti mú òpin dé bá ìyanṣẹ́lódì wọn. Olórí àwọn awakọ̀ National Union of Road Transport Workers (NURTW) kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Shamsudeen Ọládìtì, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Chameleon, ló ti fojú ba ilé-ẹjọ́ Májísíréètì Èbúté Mẹ́ta tó wà ní Yábà látàrí ẹ̀sùn ṣíṣekú pa ọkùnrin ọlọ́kadà dispatch rider kan. Ọládìtì, ẹni ọdún 65, 55 years, ló ti fojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn oníga mẹ́ta tó ní ṣe pẹ̀lú ìpànìyàn, ìdìpàǹpámọ́ni àti ìṣeniníkà. Gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn náà ti fìdí rẹ̀ múlẹ̀, ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ láàrin ọjọ́ 27 oṣù kẹjọ àti ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní agbègbè Lagos Island. Ẹ̀sùn tí wọ́n fi kan Ọládìtì àti àwọn asọ́mọ̀gbé rẹ̀ ni pé wọ́n dáwọ́ jọ lu àwọn ọkùnrin méjì kan tí orúkọ wọn ń jẹ́ Imam Rahman àti Omale Samuel, tí wọ́n sì farapa yánnayànna. Wọ́n gbé àwọn ọkùnrin náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn General tó wà ní Lagos Island, níbi tí Rahman ti padà pàdánù ẹ̀mí rẹ̀. Ìwà tí Ọládìtì hù yìí ló tako abala òfin 223, 411 àti 245 ìwé òfin ìwà ọ̀daràn ti ìlú Èkó ọdún 2015. Gẹ́gẹ́ bí ìròyìn ti rí gbọ́, èdè àìyedè náà ló ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ní Rahman ha ọkọ̀ Ọládìtì ní òpópónà Tápà ní Lagos Island. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú ẹ̀ fi tó àwọn ọlọ́pàá létí wípé níṣe ni Ọládìtì àti àwọn àsọmọgbé rẹ̀ dáwọ́ jọ lu Rahman títí tí ó fi ṣubú lulẹ̀, tí wọ́n sì gbé e dìgbàdìgbà lọ ilé ìwòsàn kó tó wá di pé ó jáde láyé. Kélédùà ó fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ọládìtì bẹ̀bẹ̀, ó lóun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Ilé-ẹjọ́ ní kí wọ́n fi Ọládìtì sí remand títí tí wọ́n ó fi gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọdébìnrin ọmọ ọdún 14 kan tí ìròyìn forúkọ bò láṣìírí ní bàbá rẹ̀ Káyọ̀dé Olúwaṣeunfúnmi, ẹni ọdún 43, 43 years, ti fún lóyún. Ọmọ náà ló ní bàbá òun ti ń fi ipá bá òun lò pọ̀ láti bí ọdún 2 sẹ́yìn kó tó wá di pé ó di oyún báyìí o. Ó ní gẹ́gẹ́ bí ọmọ náà ti sọ, ó ní láti ìgbà tí ìyá òun ti kú láti bí ọdún 10 sẹ́yìn ló ti jẹ́ pé bàbá òun ló ń tọ́jú òun àti àwọn àbúrò òun méjèèjì. Ó ní ohun tó ṣẹlẹ̀ sí òun yìí jẹ́ ohun tó bà òun lọ́kàn jẹ́. Ó ní kódà kò jẹ́ kóun ó lè ṣe ìdánwò junior school òun. Ó ní ṣùgbọ́n kò wu òun kí ẹbí àwọn ó pínyà tàbí kí wọ́n fìyà jẹ bàbá òun nítorí pé òun sì nífẹ̀ẹ́ rẹ̀ kódà pẹ̀lú gbogbo ìwà tí ó wù sí òun. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, iléeṣẹ́ ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé bàbá ọmọ yìí tó sì ti wà lákọlò ọlọ́pàá ní Challenge nìbàdàn. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ obìnrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti mójútó ọmọdébìnrin náà kí ìdájọ́ tó yẹ sì wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Kọ́lọ́hun ó ṣàánú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní gbogbo iṣẹ́ tí ènìyàn bá ń ṣe lórílẹ̀-èdè yìí tó ń pawó wọlé ló lẹ́tọ̀ọ́ láti sanwó orí lórí rẹ̀ o. Ó ní kódà kò ní yọ àwọn oní òwò nàbì sílẹ̀ láti ọdún 2026 lọ. Alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó orí nínú fọ́nrán kan tó fi léde, Ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé ló ti ní lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà dandan lowó orí o. Fọ́nrán náà ló ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàrí ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe Ní Redeemed Christian Church of God, City of David, nípínlẹ̀ Èkó. Oyèkúnlé ní owó tí wọ́n bá bùnyàn nìkan lèèyàn ò lè sanwó orí lé lórí. Ó ní ṣùgbọ́n owó tí ènìyàn bá rí látara iṣẹ́ tó ṣe, dandan ni kó sanwó orí lórí rẹ̀. Ó ní ohun tí òfin sọ ni kí èèyàn ó sanwó orí. Ó ní òfin ò ṣàlàkalẹ̀ irú iṣẹ́ tí ènìyàn ń ṣe, bóyá ó bófin mu tàbí kò bófin mu. Ó ní òfin tó de gbogbo òṣìṣẹ́ ni kó sanwó orí, tó fi kan oní òwò nàbì náà, nítorí iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Níwọ̀nba ìgbà tó o bá ti ṣiṣẹ́ tó o gbowó, dandan ni kó o sanwó orí fúnjọba. Ó ní láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2026 lọ, dandan lowó orí lórí iṣẹ́ àti òwò tí oníkúlùkù ọmọ Nàìjíríà bá ń ṣe. Kò ní jù báyìí lọ lórí ìròyìn fún tòní. Ọmọdásọ́lá Ẹfúnníyì lóníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń gbọ́ wa. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ìkànnì Awíkonko TV láti ń kàn sí yín. Ire o.